Ó ṣe. Ọ̀rọ̀ jáde. I can hear you well, man. Ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ jáde. Àwọn nǹkan wà tá a máa sọ láṣàlẹ̀ ìjọ. Tí n bá sọ pé ṣú, ohun ẹ̀mí ni wàá sọ pé ṣú Peru. Ó yá, ṣú. Wò ó tẹ́ tó wà lẹ́bẹ̀ẹ́ ò bá lè pariwo tiẹ̀ ló ba láṣàlẹ̀ yìí. Ohun ẹ̀mí táwọn ọ̀run ṣe release ni. Alága ti fẹ́ wọlé jọ. Tí bá sọ pé ṣú, wọ́n sọ pé ṣú. Ṣú. Wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé ṣú. Sọ pé ṣú. Oh God. Ìwọ tó bá mọ̀ pé wàá rí December jẹ́ rọ́wọ́ ẹ lókè. Mo ṣe rí ọ̀rọ̀ àṣẹ lèmi wá release, èmi ò ṣe comedian. Wòlíì lèmi, tí n bá dà ti release ẹ̀, ọ̀rọ̀ jáde. Jẹ́ kí n máa gbọ́ feedback ẹ̀ kó bá ọ̀rọ̀ jáde. Máa jọ̀wọ́ yẹn sókè báyìí, jọ̀ọ́ jọ̀ọ́. O fẹ́ sọ̀rọ̀ àṣẹ, bí mo bá ṣe ń sọ ni kó máa sọ tẹ̀lé mi o. Ṣó ready? Ṣó ti ready? Tí n bá bí ẹ tó bá ready, wá sọ pé gbéra. Ṣó ti ready? Ooo, bó ṣe ń gbéra yẹn, ògùn ẹ ló gbéra. Tí n bá ti ní ṣó ti ready, wà ní gbéra. Ṣó ti ready? Ah, àwọn tèmi wà ń bí. Ṣó rí ohun tí mo sọ fún sister kan níjẹta rèé? Bó ṣe ń lọlé, ẹnìkan fún 3 million. Tó o bá mọ̀ pé kọ́dún tó parí, kò ní kó sọ pé mẹ̀ kó tí n bá ti ṣàdúà wà kọ́ ní gbéra. Mo gbàdúrà fún ẹ, kọ́dún tó parí, ìwọ tó rìn wá síbí, wàá lọ mọ́tò. O ṣe ohun yẹn nìyẹn, má ṣàmì jọ. Mo gbàdúrà fún wọn ní kọ́nà yẹn pé lágbára Ọlọ́run ò ní mílíọ̀n before February wà á ní ọ̀yá. Lady kan tó wà ní kọ́nà yẹn, iṣẹ́ olóṣó ló ń ṣe tẹ́lẹ̀. Mo gbàdúrà, agbára tó fúnyàn boyfriend gidi, ó yẹ kó gbà bẹ́ẹ̀. Language gbéra nìyẹn. Ẹ̀mí ní kí n fẹ́ nìkan 5,000, ta ló fẹ́ gbà á?
Number one Afro Beats DJ, DJ Eeny Money, The Magic Fingers.
Ìwọ tó tí bá ti sọ pé any money, wàá sọ pé gbéra. Any money. Mi ò gbẹ dáadáa. Any money. Bàdó alága. Bá mi mọ wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ dánijọ́ prophetic ni 5K yẹn, ta ló sọ? Ọmọ olè ni ẹ́. Mọ wẹ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ jọ, iṣẹ́ ìwòlíì làbẹ́ ṣe. I am not a comedian. I love to say I'm the official prophet of Lagos State Governor. I'm the official prophet of Olamide Baddo. I'm the official prophet for Reminisce. I'm the official prophet for Buhari. Mi ṣe prophet Buhari o. But I never see governor. Ó yá, mọ́wẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ dání, o ti fẹ́ release ọ̀rọ̀. Sọ pé ọ̀rẹ́ mi o. I can't hear you well. You are yet to pray. Sọ pé ọ̀rẹ́ mi o. Ọwọ́ ẹ̀ tí mo mú dání kò ní wọnú mọ́ṣúárì, kò ní wọnú cemetery, a ò ní gé o. Wàá fi ka náírà, wàá fi ka pound sterling, wàá fi ka dọ́là. Ó yá, mẹ́sẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ dání, mẹ́sẹ̀ dání jọ. Bó o mọ̀ rí, bó o mọ̀ rí. Sọ pé ọ̀rẹ́ mi o. I can hear. Sọ pé ọ̀rẹ́ mi o. Ẹsẹ̀ tí mo mú dání o. Ò ní rìn wọnú ìjàmbá. Ò ní rìn wọnú ìyọnu. Ò ní rìn wọnú wàhálà. Wàá rìn wọnú ayọ̀. Wàá rìn wọnú ìṣerere. Ọ̀rọ̀ tó fẹ́ sọ last rèé jọ. Wà wá mọ́wọ́ yẹn, wàá lọ locate bóyá obìnrin, bóyá ọkùnrin, bó mọ̀ rí, bó mọ̀ rí. Wàá fọwọ́ sáyẹ̀, wàá ní ọkùnrin abalẹ̀. Ṣé o ti tó o bá tẹ̀ nǹkan ní nǹkan ní ṣó rẹ̀ mí. Finally, I did this at the Bariga concert. Ibikíbi tó bá wà, tó bá wà níwájú, wàá rìn lọ sẹ́yìn, ó lè bí Reminisce. Kí Reminisce kó before Reminisce sanka kò bí ṣíkì, èmi mo gbàdúrà fún. Ó wá bá mi lórí òkè, mo dẹ̀ da òróró gbígbóná lé lórí. Ìdí ẹ̀ nírun ayé ẹ̀ ṣe jóná. Iṣẹ́ wòlíì ni.
Wà á kúrò níbi tó wà wò ó. Tó bá wà wájú, wà á rìn lọ sẹ́yìn. Tó bá wà lẹ́yìn, wà á rìn wá síwájú. Wà á kọ́ máa sọ pé mo rìn wọnú ìṣerere, mo rìn wọnú ìṣerere, mo rìn wọnú ayọ̀, mo rìn wọnú ìṣerere. Ó yá, máa rìn kiri, wà ní mo rìn wọnú ìṣerere, mo rìn wọnú ayọ̀, mo rìn wọnú ìṣerere, mo rìn wọnú ìbùkún. Finally, before I leave, finally, before I leave, I'm about to call the main man in. Anybody? Are you ready for me? So, before I call the Alaga upstage, Alaga ti fẹ́ wọlé. Ẹ ẹ calm down. Jọ, ijó kan wà, àwọn màláìka ń jó ijó yẹn lọ́run, ṣùgbọ́n ẹ mọ̀, ijó májẹ̀mú ni. O fẹ́ dáàbò wọnú ìṣerere. You ready? Anybody? Anybody? Are you ready?
Anybody? Oya now. Oya now. Oya now.
Are you ready?
Oya now. Oya now. Oya now. Like Timaya, baby, I come, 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 come. Anybody bad, I'm a go, jump, jump. Ó ti lómi lára, ó tún pọ̀ tán, pọ̀ tán. Jẹ́ tí kìíní ẹ̀ háì ní kọ̀ǹtọ́. Ṣé mo jẹ́ ẹni ẹni o bó ṣe nà tán?
A round of applause for any money. Some kind area dey, if you dey stay that kind area for Lagos, my brother, bọ́lá ṣe máa gbàdúrà ẹ̀, ògo ayé ẹ̀ 1 terabyte ni. Àwọn tó ń gbé ní VI, Lekki, Banana Island, ògo ayé ní unlimited ni. Ṣùgbọ́n àwọn tó ń gbé ní Mushin, Alákùkọ, area wo ló tún wà? Area wo ló wà? Area wo ló? Àwọn tó ń gbé Kétu àti Ajégúnlẹ̀, Agége, Orílẹ̀, Ìjọra, Bàrígà, Mushin, Ìkòròdú, ògùn ayé 2KB ni o. No, you know say some kind song dey. How many of you, most of wey dey go VI, Banana, the kind song wey dem dey sing, posh, when dem dey secondary and primary school? But if you go correct Ajegunle, àwọn area tó thick, how many of you remember this song? Some kind advert dey wey we go listen to, and some kind song dey wey we dey sing for that secondary school. How many of you remember this song? Wherever you go, wherever you see, do not say yes when you need to say no. Gbogbo yín, ògùn ayé yín, Ọlọ́run á gbé sókè. 2KB lẹ́sìn wa. But for those of you, if you know this radio advert, ah, wo ibi tó ń gbé kọ́ ló ń gbé ẹ sókè. How many of you remember this radio advert? Rédíò Lagos. Ah, ọ̀run kò gbé orí yín sókè. Ah, how many of you now remember this one? Táwọn o, táwọn o, ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní wàrà ṣàṣà. This final one, ẹni tó bá ti mele, wòlíì personally ni màá fún ẹ ní dòdò Ìkirè ìṣẹ́gun. Torí nǹkan táyé ẹ nídìí nìyẹn, ọwọ́ ti bà ẹ́. How many of you know, for those of us that posh, if you want to use a soap advert, you remember soap like Dettol, Dettol cool, soothing. How many of you remember this one? Ọṣẹ sì máa rẹ o, ọṣẹ sì máa rẹ o, ìkan dára fún ẹ̀ lásán, ìkan dára fàṣọ fífọ̀, ẹnu ẹ̀ sì ẹ̀rí di ọ̀rọ̀ gbogbo kòkòrò ara. A round of applause for yourself, wonderful people, man. A round of applause for yourself. Man of the woman, wọ́n pariwo. We come dey fear. Wo when tó wà lẹ́gbẹ̀ẹ́, we look our neighbor. Sọ pé nǹkan ṣe é. Now look my neighbor, mo ní ẹ̀gbọ́n nǹkan ṣe yín o. He said, look, mo ní nǹkan ṣe wọ́n náà. After 4 minutes, I just check my pocket. I no see my phone and my money again. Mo ní ẹ̀gbọ́n nǹkan ṣe mí o. That one, see, there are some kind of churches. If you go in Mushin, I go one church for Mushin.
If you go church for Lekki, you see the way wey usher go welcome me. Usher, see me o, see usher. You welcome to church. Just come to church. Welcome to church. Na Banana Island, VI. I go church for Mushin. See the way wey usher welcome me. See usher. Alaye, bọ́ síbi. Àbí wèrè nìyẹn, pastor dá mi mọ̀, bọ́ síbi. Pastor come say, "Praise the Lord." I just see say nobody, nobody for church. Nobody raise hand. I just raise hand. I wan say, "Ẹ̀gbọ́n, ẹ bá má nawọ́ sókè, wọ́n ti mú fóònù yẹn wà kó yín." And then I know say wahala dey. Distinguished ladies and gentlemen, I'm still gonna be here. My name is still Woli. I can't hear you. Woli. Ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ jáde. Ladies and gentlemen, he's here. He's fantastic. He's dynamic. Some people call him Alaga Ibile. Some call him King of the Street. Ladies, gentlemen, make some noise. Jam hands together. Oh, right now.
Ah, okay. Assalamu alaikum, wa alaikum salam. Wọ́n ní mo lágídí, òun yà ló pa salam. Mo lè fọwọ́ náà sí ìwé ìtọ́jú rẹ̀ ní salam. Mo sọ náà sí rẹ̀ lọ́mọ àtẹ̀yìn tẹ́ mọ́lá. Allow me breathe, niggas. Am I the second for? Flow with a lot of ease, niggas, what you hating for? Yeah. I will not stop, you niggas will not breathe. But my life go, I'm backing it up. What he said, I double sheets out in my feet. If I have a clown boy, you will not see. No man only. Was a division. Only place on the lórí. Yeah, these kids say they hustling, they say they getting money. What I be smoking up, man, that shit is really funny. You talk about getting bitches like I ain't getting none. You talk about counting money like I ain't counting yeah. Let's talk about the Gucci you say we the Ferragamo. Versace belt burning up the whole my fucking album. I want to, they don't want me to boss, bro. Yeah. Yeah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yeah. Assalamu alaikum. Hold up, iṣẹ́ ọwọ́ ni, ọmọ ẹni ní for living. Tí bá múlẹ̀ wá ní, tell me what were you thinking? You do anything for my best is what I'm giving. Anybody think me shot for sure, kò ní mí. Má lọ tẹ̀lé wọn wá, kò má lọ tó ná. The street is hard one, láti gbóró gbóná. Mélòó ló lè dúró sálágà bí rẹ̀ bá gbóná? I force much to any messy move. Yeah, 'cause you already know that you know go. Ain't nobody better than me. Ìyẹn ní kókó. Anybody tó bá jábọ́lẹ̀ gbogbo ẹni kókó. Abẹ́fẹ́ torí bẹ́ẹ̀ ni, ó yára mọ́ fò. Ó ṣe bí slack ó wá fẹ́ máa pàdé mi lọ́rì. Tí bá ti tẹ ọ máa mi omi ni mo mú kẹ́yìn. Tó bá ti rí mi mú fa bóyá bóyá tún sẹ́yìn. Ìgboro ń ṣe ọ̀rọ̀ wọn kò sí níbi láti rẹ́rìn. Let's talk about the Gucci, you say it's a Ferragamo. Versace belt falling off the room, I'm fucking up. I want to, they don't want me to boss for, huh? Yeah. Ah. Yeah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ah. Bravo. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yeah. I got what I want. Only thing you got is the attention I really want. Yeah. You know I got what I want. Only thing you got is the attention I really want. Yeah. You know I got what I want. Only thing you got is the attention I really want. Ah. Bravo. Bravo. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yeah.
Yeah. Okay, lọ́ba lọ́ba, lọ́ba lọ́ba, lọ́ba lọ́ba, lọ́ba lọ́ba, lọ́ba lọ́ba. Okay, I don't go many places. No, sir.
I don't see many faces.
I don't see many girls. Òyìnbó ọmọ dúdú ó dàbí ṣàyẹ̀. Ọmọ ìkọ́dọ̀gbọ̀ sẹ́yìn ẹ̀ ìtumọ̀ ó dàbí ṣàyẹ̀. Bébì bébì ìjọba bá kó sá èèwà ìbàdàn mo ṣorí ni balala ìkọ́dọ̀gbọ̀ sẹ́yìn yẹn èèwà jẹ́ kí n sọ́njà yẹ. Wá bí bèbí ìwé ló síbẹ̀síbẹ̀ bí mo ewu ẹ̀yìn ó yà kó máa síbẹ̀síbẹ̀ máa lọ fún ọbẹ̀ ní kó mọ̀ pé mo níbẹ̀ níbẹ̀ ọ̀rẹ́ mi láàrin kò sí. Check the profile, mo kọrin pẹ̀lú lọ́balọ́ba àwọn ọmọ ní London pèrè Mr. Lọ́balọ́ba ṣáàṣà ọmọ ní Mali èèwà ọgbà sí Ismaili Yóòṣà èèwà lẹ́ni ti rí mi ọmọ náà kùsì kùsì gbogbo ẹ̀kọ́ mi jẹ ẹ̀dá tuntun kùsì kùsì lọ́la tí mo wọ alẹ́ sábà máa kú yìí má tẹ̀lé wọn wá wọn kù. I don't go many places. I don't see many faces. I don't see many girls. Òyìnbó ọmọ dúdú ó jẹ́ ìṣàyẹ̀.
Ọmọ òun tó fi ṣayẹyẹ.
Ọmọ ìlọ́dọ̀ pọ̀ sẹ́yìn ẹ̀ ìsúnmọ́ ó jẹ́ ìṣàyẹ̀. Lókè sábà délé fún ewa yóò máa bímọ bímọ. Òun máa bóyá lórí torí tiwa. Yéwà wà pariwo. Tiwa kọ́lẹ̀kọ́lẹ̀. Èmi jáde tọ̀ ṣe wọ́n lọ sọ fún ẹ tẹ́lẹ̀ nígbà sílẹ̀ sílẹ̀. Now you confirm me, wọ́n mílẹ̀ mílẹ̀. Now you feel me, yeah. Ìsọ̀tì máa wú. Gbogbo ṣe na everything nínú room room. Check profile àwọn tí mo jẹ sẹ́yìn sẹ́yìn. Wọ́n ṣe wà ẹ́ gbogbo wọn ni mo kọ́ lẹ́yìn lẹ́yìn. Ṣáṣá ọmọ ní Mali, wáyà wáyà, wáyà go, feel sọ ní wáyà wáyà. Eight money, ọdún kúndé tó ṣe wọlé. Ìwọ náà wà tí mo bá lóko tó wọlé. Ọ̀nà tí mo sọ yìí wà. Yé owó làwùjọ kí láyà kì. I don't go many places. I don't see many faces. I don't see many girls. Ọmọ ìtura, ìlọ́dọ̀ sẹ́yìn. Owó ìjà rẹ̀. Yéèmà.
Okay.
Rẹ̀mínísì ó bọ́ lọ́wọ́ kẹfílẹ̀ fílẹ̀, àbẹ́yọ diamond ṣì ìfílẹ̀ mílẹ̀. Èmi nìkan máa ní mo jẹ́ kọ́ máa kákó kákó. Gbogbo ẹja ọ̀rá páàsì, kákó pákó. Ṣáṣá ọmọ ní gidi, rígì rígì, DJ music bring it back, bring it bring it, take it by surprise. Ẹ̀rọ àbọ̀, èmi ni mo ní géèmì wo. Yéèmà. I don't go many places. I don't see many faces. I don't see many girls. Òyìnbó ọmọ dúdú ó dàbí ṣàyà. Ọmọ ìgbọ́dọ̀ pọ̀ sẹ́yìn ẹ̀. Owó dàbí ṣàyà.
Legendary beat.
Kílọ̀bù.
Baka baka. Naka naka. Baka
Kílọ̀.
Bílẹ̀ bílẹ̀. Ó yá, ẹ pariwo ìbílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó yá, ẹ pariwo ìbílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ta ni bàbá wọn? Ta ni bàbá wọn? Ó yá.
Kílọ̀.
Ó yá.
Ẹ̀hẹ́.
Energy. Òun tí jẹ́sí mẹ́rẹ̀.
Kílọ̀.
Àwọn yìí ẹ̀.
Ẹ̀hẹ́.
Okay. Yẹ́wà.
Kílọ̀. Ara inú ṣe gbogbo. Ó gbà dọ́là.
Ó gbà dọ́là.
Ó mọ̀ mẹ́mẹ́.
Ó mọ̀ mẹ́mẹ́.
Ọmọ làbọ́là.
Àwọn làbọ́là.
Ó wé gúúsì.
Ó wé gúúsì.
Ẹyọ bàbá sí.
Èyí bá sáàsì.
Ìta ló lọ mọ́ gbàgbé.
Àbíkó sáàsì.
Yẹ́wà. Ó yà
Sọ yéé ṣe bẹ́ẹ̀.
Alága ló pè bẹ́ẹ̀. Sílẹ̀ bá lọ sí bẹ́ẹ̀. Àwọn ìyá ló pè bẹ́ẹ̀. Ìgbò ìgbò ìgbò.
Síbi síbi
Sọ. Àfọwọ́kọ̀ bẹ̀ yẹ òyìnbó ìwòrán ìlú. Orí ìgbò Bàbá sí.
ìgbò sí o.
Tó bá fà á balẹ̀ lórí àríyọ̀ bàbá sí. Orí ìgbò sí o. Bàbá sí. Tó bá fà á balẹ̀ lórí àríyọ̀ bàbá sí. Bàbá sí. Bàbá sí.
Àbọ̀ ìgbàkára lọ pé bẹ́ẹ̀. Ìṣòro ìgbọ́, sígísígí sọ. Máa fọwọ́ kan bẹ̀ yọ òyìnbó tí ó bá ní yó. Ó ní ìgbèkó. Tó bá fara balẹ̀ bèbí àbíyọ̀ bàtà sí. Ó ní ìgbèkó sí o. Bàtà sí. Tó bá fara balẹ̀ bèbí àbíyọ̀ bàtà sí. Bàtà sí. Ìgbò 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 ìgbò. Kò sí pákéjì bí ọmọ gàrí. Chicago tó máa jà máa jókòó sí gàrí. Máa lọ mọ́tò, máa lọ mọ́tò, máa lọ mọ́tò, máa lọ mọ́tò. Óyá, máa lọ, óyá, yé ṣe bẹ́ẹ̀. Bílọ̀, alága lọ pè bẹ́ẹ̀. Bọ́ọ̀lù lọ ṣe bẹ́ẹ̀. Abọ́ ìkàlà lọ pè bẹ́ẹ̀. Ìṣòro ìṣòro ìṣọ́, àti ìṣọ́. Àfọwọ́kọ̀ bẹ̀ yẹ o. Orí ìgbèkó, ìbàdà sí, bàbá ìyá ìyá orí ìgbèkó sí, ìbàdà sí, bàbá ìyá ìyá bàdà sí, bàdà sí, ìgbò ìgbò ìgbò.
Bílẹ̀ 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 yóò bá ìbílẹ̀ ló bó yẹ o. Ló bó yẹ o. Alága ló bó yẹ o. Yà ló bó yẹ o. Street la lẹ́wọ̀n yẹn gangan. Àròbá ọ̀gá ibẹ̀ síbò. Yáyáyáyáyá. Ó ó yá síbò. Let me hear.
Alága ìbílẹ̀ ló fọ́nà. Are you happy? Let's go.
Ṣé wàá bí?
Anybody?
Tẹ́bá wà ní ìwòye.
Okay, let me this mo ti wọlé. Mo máa mo tutù, ọmọ mo kí sásọlé. Fẹ́kọ̀ yẹn lẹ́gbẹ̀rẹ́gẹ́dẹ́ mo fẹ́ wọlé. Wà ní wo tún ṣẹkú bí sílẹ̀. Yé sáà tó ṣe bí. Àárín rẹ̀. Tí bá lánàá gan bí tí máa fọdún tí mo gbà yé. Gẹ́gẹ́ bí olè lánàá, lọ́pàá. Okay, wait bí o kì í ṣe Drake, èmi kọ́ ni mo kọ́ over. Sounds for the beat, I can copy shit. Like shit that make them girls put it on repeat. Owó ọmọ ọ̀ṣọ́ sórí fún ọ̀rọ̀ bàtà yẹn. Ìfẹ́ lùkù tó ọ̀ṣà ló polúkọ bàtà yẹn. Gbogbo ẹni máa ra fún ẹ̀. Wọ́n yìí tó kọ̀ fún ọ. Ṣèbó dá mi mọ̀, alága mi rẹ̀. Orí yẹ, bọ́ sínú mọ́tò báyìí báyìí. Àbúfẹ́ ṣe falafolo yìí, ọmọ káìkáì. Baby, you won't understand. Ọba ló kí ẹ̀. Yúkú mi wà yarí yà. Owó yapa. Lóògbọ̀n.
Owó yapa lápò mi ò bébí mi o.
Lóògbé.
Owó yapa lẹ́yìn mi ò bébí mi o. Orúkú yapa lẹ́yìn mi ò bébí mi o.
Owó yapa lápò mi ò bébí mi o. Owó yapa lápò mi ò bébí mi o. Yapa lẹ́yìn mi ò bébí mi o. Ẹrù kó yapa lẹ́yìn mi ò bébí mi o. Dẹ̀bi fínà fọ̀ ṣògo lẹ̀. Fínà fọ̀ àjẹ́ lẹ̀. Fínà fọ̀ jọ́ta. Sùúrù lérè. Fínà fọ̀ Wíìsì lẹ́yìn.
Everywhere.
Lẹ́rù.
Tẹ́lẹ̀ta.
Ó dà iṣẹ́ ẹ̀dẹ́ ní kí báyìí àwọn tí mo ṣàfẹ́yìn wọ́n ní fẹ́ ṣọ́ọ̀tì báyìí ṣùgbọ́n kan tí wíṣí sọ lórí wúkẹ́ kò tó lè máa bá mi ró mo máa lọ ka búkẹ́ ó dà òkè lẹ̀ lókè ló dẹ́ rí lẹ̀ Gucci bẹ́ẹ̀ni láti ká bá ṣẹ́ bá a fi lẹ̀ tí bá tún lọ wà kára sálára gí bẹ́ẹ̀sì ó dà ìbọn sí ṣẹ́ ẹ̀rọ mo kọ́ sí ee smelling fresh like a mofo feeling fly bí pé mo ṣẹ̀ṣẹ̀ ló tó mo tún kọrin pẹ̀lú àwọn tó gba mọ́tò three nine iṣẹ́ yẹn. Reminisce dúró dédé dòdò kúrú bí pé mo ṣẹ̀ṣẹ̀ láti Kóńgò Wheezy forí bá ọ̀ṣà Kóńgò eruku ṣe di tẹ́lẹ̀ owó yaba yóò gbọ́.
Owó yapa lápò mi ò bẹ́ mi lọ.
Lókè.
Ẹ̀rùkú yapa lẹ́yìn mi ò bẹ́ mi lọ. Owó yapa lápò mi ò bẹ́ mi lọ. Owó yapa lápò mi ò bẹ́ mi lọ. Ẹ̀rùkú yapa lẹ́yìn mi ò bẹ́ mi lọ. Ẹ̀rùkú yapa lẹ́yìn mi ò bẹ́ mi lọ.
Bẹ̀rẹ̀ fínà fọ lókè fínà fọ fínà fọ yíyà sùúrù lérè fínà fọ yé bàbá yé bàbá yé bàbá.
Ó yẹ kójú.
Yeah. Hey. Kí ló ń bù? Kí ló ṣẹlẹ̀ nígbà àwọn gan?
Kò sí.
Ọlọ́. Ọlọ́. Lẹ́mìí àwọn gan. Lẹ́mìí àwọn gan bẹ́ẹ̀ fi ọ̀yìn sí akọ́lọ́wọ́ aládùúgbò. So ṣé mọ̀ pé ẹ bá ti wo level, ẹ bá mọ̀ pé èmi alága Samsung.
Ó ti yẹ.
Èmi alága Origin. So ó wá ní level kan sí.
Ó tún wípé.
Ṣe rí Samsung ẹ, ó ní level kan tó bẹ́ẹ̀ fi ọ̀yìn sí.
Ó yẹ.
A ti ní fóònù wa, a ti ní fóònù alága, a ti ní fóònù alága, òun la fẹ́ fi hàn yín sí. Mo máa ń pè àwọn ọ̀gá mi láti Samsung kan bá fi hàn yín kẹ́ mọ̀ bó ṣe rí. So ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́, help me clap for Mr. Emmanuel Matters, Miss Jumoke Okikiolu, Mr. Olumide and Mr. HB. Please come on stage.
Pàtẹ́wọ́.
Let us show them. Ọlọ́run ká give up.
Ẹ jẹ́ ká mọ̀.
Wọ́n náà ní fún yín level yẹn, ẹ máa fún yín. Wọ́n máa fún yín.
Ó ti yé yín. Sórí ẹ̀. Àrùn bàbà.
Ó yá now, Mr. Emmanuel, Miss Jumi, kí ni level? Àwọn ọlọ́mọ aládùúgbò wa wà ókè, kò sí ọ̀kan wa ń bìbà.
Kò sí level.
Kò sí ọ̀kan, kò sí jẹ́ ẹ̀jẹ̀ wa
Àwọn ní level bí gbogbo wa ní level.
Èmi kò wà pẹ̀lú yín.
Ti yẹ level nìyẹn.
Ọlọ́, èmi kò wà pẹ̀lú yín. Adé wà ń bìbà yìí.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá tó ń bọ̀ ẹ̀.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún Mr. Emmanuel, ẹ jọ̀ọ́. Ọ̀gá mi ló ń bọ̀ yìí.
Àwọn ọ̀gá alága ló ń bọ̀.
Ọ̀gá mi ló ń bọ̀ yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàtẹ́wọ́, ẹ ṣàtẹ́wọ́.
Ọlọ́.
Make a noise.
Ọlọ́. Ọlọ́.
Ọlọ́.
Ẹ bẹ́ẹ̀ rí.
Ṣáàtìrí.
Ṣẹ́ bẹ́ẹ̀ rí.
Ó gbóná lọ́wọ́.
Ṣẹ́ bẹ́ẹ̀ rí.
Alága fẹ́ ṣe magic.
Alága.
Mr. Emmanuel. Ọ̀gá mi Mr. Emmanuel ni. Ẹ bá mi kí Mr. Emmanuel, ẹ bá pàtẹ́wọ́ Mr. Emmanuel. Ẹ pàtẹ́wọ́, clap for Mr. Emmanuel. Miss Jumi, Mr. Hello, àwọn ọ̀gá mi láti level. So we are going to unveil this thing right now. Fóònù alága lélẹ́yìí o, eléyìí ṣe Ọlọ́run. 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 Consignment ni, consignment, consignment ni phone, Ọlọ́run. So, how do I do this? Is it on behalf of Samsung or Samsung in collaboration with Reminisce? Abẹ́fi phone alága level yẹn, phone level yẹn, òun gangan ni. So you guys are about to witness the unveiling right now. You understand? Of the Samsung Galaxy Grand Prime Plus Limited Edition. Ẹ máa rí sí. Ó ti yẹ yín. Ṣọlá yẹn rí nìyí. Ẹ ti level yẹn.
Sórí ẹ̀.
Galaxy Grand Prime.
Sórí ẹ̀.
Level yẹn nìyẹn lẹ́bẹ̀. Ó ti yẹ yín.
Ìbílẹ̀.
So.
Bàbá jẹ́ kọ́ mọ̀.
Ẹ má lo phone tó máa blow o. Phone yìí ní kẹ́ra. Do not use a phone that will blow up under your pillow. Use level yẹn, Galaxy Grand Prime Plus. Thank you. Level ni consignment. Ó bẹ́ gbé lọlé. Ẹ jẹ́ máa pàtẹ́wọ́ fún ọ. Clap for Samsung. Thank you, please clap for Samsung. Thank you very much. I'm going backstage now. Mo ń padà bọ̀ sí. Mo fẹ́ sáré mọ́ ríjì, mo ń bọ̀. Sọ́sọ̀ láti ẹ̀ mo ń padà bọ̀ sí, mo mọ́ ríjì, mo ń bọ̀. Àìní ṣe tán o. Hold on, hold on, hold on, hold on. Àìní ṣe tán o. Mo ń bọ̀ sí, mo fẹ́ mọ́ ríjì o. Everybody wà òkè ẹ jọ̀ọ́.
Let's go.
Number one, number one Afro Beats DJ.
Make she wine for the dough. Killer, 9 5 for the no. To the die for the die for the no.
Ghana girl say she want marry me yo. I hope say she sabi kuku wache. Hope your love go sweet pass she talk. Baby girl, I swear I say your body na killer oh. Oh, yeah, I fit die out of your body.
Number one Afro Beats DJ.